Láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé ẹ ti rí nǹkan dìmú látara ohun tí dókítà wa bá wa sọ. Ẹ jẹ́ ká rí dájú pé ọwọ́ àlàáfíà wa la fi sí, ká má bàa fi jẹun. Ká sì sá bólógùn ṣe ní ká sá kó lè bá rí bí ó ṣe yẹ kó rí. Láṣẹ Èdùmàrè, ìlera wa ò ní di fíafíà. Gbogbo ibi tó sì ń dùn wá lágọ̀ọ́ ara pátá lOlódùmarè á bu òróró ìtura sí. Ní báyìí, abala tá fi mọ́ ká ẹsẹ̀ ètò náà ni a wà gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àlejò mi ti wà ní inú ilé agbára. Kó tó wá di pé mo fi ojú àlejò wa hàn, kí wá ní nǹkan tí a fẹ́ máa pẹ̀kẹ́lù? Òun náà ni ipò tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà. Táwa ní ẹni tí ó fẹ́ máa bá wa yànnàná ọ̀rọ̀ lórí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà. Àwọn náà ni Ọ̀gbẹ́ni Quadri. Ẹ káàbọ̀ sí orí ètò àlejò wa.
Mo kí yín o. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Bó tẹ̀ jẹ́ wípé àrí ààrẹ rin ọdún wọn bá wa kẹ́ran ọdún wá.
Ẹran ọdún.
Ṣùgbọ́n ẹ̀yin nu Ọlọ́run o, kò sí wàhálà.
Gẹ́gẹ́ bí a ṣe sọ pé ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́ báyìí, lórí ọ̀rọ̀ ẹran ọdún tí a ti ẹ̀ mẹ́nu bà náà, a mọ̀ pé ó jẹ́ nǹkan ìyàlẹ́nu pé a ti ní àwọn ìdílé kan tó jẹ́ pé lọ́dọọdún láti mọ̀ wọ́n pé wọ́n á pẹran ọbẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu pé ọbẹ̀ sílẹ̀ lọ́dún yìí o, débi pé ẹlòmíì gan àti ra ẹran ó di ogun ká tó wá sọ pé ó fẹ́ ra àgbò. Ojú wo ni ẹ fi kọ́kọ́ rí ipò tí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣé gan, mo kí àwọn ará ilé lẹ́ẹ̀kan sí pé àánú Ọlọ́run ní fi gbogbo wa sílẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, bá ṣe máa ń sọ gbogbo ìgbà, ṣé orílẹ̀-èdè yìí bàjẹ́ ni? Orílẹ̀-èdè Nàìjíríà ò bàjẹ́. Kò sí nǹkan tó ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Bó ṣe yẹ kó orílẹ̀-èdè Nàìjíríà wà, bẹ́ẹ̀ ló ṣe wà. Ṣùgbọ́n àwa tá a wà nínú orílẹ̀-èdè Nàìjíríà ní nǹkan ṣe. Àwa gangan ní ìṣòro. Nítorí èmi ò rí ká máa fi ọdún yìí dún ní gbogbo ìgbà kí nǹkan má sì yí padà. Ká sì la wà nínú ìlú tí à ń ṣàkóso lé lórí. Tó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀ ní àwọn orílẹ̀-èdè tó kù káàkiri àgbáyé. Ṣùgbọ́n kíní kan ni mo tún wòye ní àárín àwa ara wa. Ìṣòro tó wà láàárín àwa ara wa, ó fẹ́ ju ìṣòro tí ìjọba àpapọ̀ gan ń gbélé wa lórí lọ. Lórí ọ̀rọ̀ ẹran ọdún tẹ mẹ́nu bà yìí. Kí n sáré ṣe àpẹẹrẹ ráńpẹ́ lélè tó ṣojú mi, tó ṣẹlẹ̀ sẹ́ni tí ó ṣẹlẹ̀ sí tó sì ṣojú mi. Arákùnrin yẹn ra ẹran ní ọdún tó kọjá, ó ra ẹran méjì, ó pa kan ńbẹ̀, ó ń sin ìkan títí tó fi di ọdún yìí. Ẹyọ kan tó wá ń sìn yẹn, nígbà tó ra ẹran yẹn last year, ó rà á ní 70,000.
Lọ́dún tó kọjá.
Lọ́dún tó kọjá. Ìkan tó wá kù tí ò pa yẹn, ó wá fẹ́ tà fẹ́lòmíì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ó láǹfààní láti ta ẹran yẹn ní 300,000?
Ẹ̀jẹ̀ Jésù.
Lọ́dún yìí. Ẹ jọ, kí ló fi bọ́ ẹran yẹn? Ṣé koríko tí ẹran yẹn ń jẹ káàkiri àdúgbò ló lọ fowó rà tó fi di pé ó ta ẹran yẹn ní 300,000? Ó fi hàn pé àwa fúnra wa nǹkan ń ṣe wá. Kí ló fà á tó jẹ́ pé ọdọọdún, bóyá ọdún Christmas ni o, bóyá New Year ni o, bóyá Iléyá ni o, bóyá ìtúnu àwẹ̀, kí ló fà á tí nǹkan fi ń wọ́n ná? Ṣé ó rí bẹ́ẹ̀ láwọn orílẹ̀-èdè tó kù? Ká fi ti orílẹ̀-èdè Gambia ká fi ṣàpẹẹrẹ. Ní ọdún yìí, ní ọdún Iléyá tá à ń ṣe lórílẹ̀-èdè Gambia, gbogbo nǹkan tí aráàlú nílò, èmi láṣọ, èmi ní bàtà, èmi lóúnjẹ, gbogbo ẹ̀ wálẹ̀ nínú ọdún Iléyá tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ó wálẹ̀. Bọ̀ kí ló dé tó jẹ́ pé lórílẹ̀-èdè Nàìjíríà, tá bá ti fẹ́ ṣọdún, Nǹkan máa ń wọ́n.
nǹkan máa ń wọ́n?
Ẹ sì wá máa wò ó, gbogbo àwọn tí wọ́n ń ṣọdún yẹn, èmi ni Kìrìsìtẹ́nì, èmi ni Muslim, tá à ń ṣọdún yẹn, alábòsí ni wá.
Lọ́nà wo?
Lọ́nà wo?
Ẹ ṣe, àárí Christian lọ́jọ́ Sunday, a lọ church. Mùsùlùmí lọ́jọ́ Friday, Yóò lọ kírun.
A lọ mosque.
Kódà mùsùlùmí tún ń kí wákàtí 5 ojúmọ́. Tí ẹ bá wá wo mùsùlùmí dáadáa, tí nǹkan bá ṣẹlẹ̀, alámùwá Ọlọ́run ni. Bórílẹ̀-èdè ṣe rí, wọ́n ní ẹja mọ̀ bẹ́ẹ̀ lọ́hùn, kọ́lọ̀ nìkan ló lè jẹ́ kí nǹkan yí padà pẹ̀lú bí orílẹ̀-èdè ṣe rí. Tó sì jẹ́ pé àwa fúnra wa, a wà nídìí kí nǹkan má dáa.
Àwa ń dìbàjẹ́.
Ẹ̀wọ̀n tó ń lọ ilé ọdún iléyá, kí ni aláwọn fẹ́ lọ ṣe? Wọ́n láwọn fẹ́ lọ ṣe ọdún tí Ọlọ́run pa láṣẹ fún Ànábì Muhammad kó máa ṣe, pé àwọn nígbàgbọ́ sí Ọlọ́run, Àwọn dẹ̀ nígbàgbọ́ sànàbì, àwọn dẹ̀ jẹ́ mùsùlùmí òdodo. Kí ló fà á tó fi jẹ́ wípé nígbà tọdún ń bọ̀, gbogbo nǹkan tó yẹ kó wẹ̀ wálẹ̀, ó gbówó ẹ̀ sókè? Ṣé ọdún yẹn ló ní kó ṣe? Bẹ́ẹ̀ náà ni Christian, tó bá dìgbà Easter àbí Christmas àbí New Year, gbogbo nǹkan tí Christian ṣàkóso, gbogbo nǹkan ẹ̀ la gbówó yẹn sókè láwọn tó wà nínú ọjà.
Adìyẹ kò ṣeé kọlù.
Wọ́n á dẹ̀ ní ẹjẹ́ àjọ Jésù nínú ìwà pẹ̀lẹ́. Wọ́n ní Bíbélì dẹ̀ jẹ́ wá pé fẹ́ràn ọmọlàkejì ẹ bí ara rẹ ni Bíbélì sọ.
bí ara ẹ.
Kò sọ pé má fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ.
Àbí kó pa ọmọlàkejì rẹ lára.
Ẹ jọ, kí ni àǹfààní ọdún tá à ń ṣe yẹn náà, àti Christian àti Muslim? Ṣé ànábì ní ká fara nira wa àbí Jésù ní ká fara nira wa? Tó bá wá yá, àmọ́ sọ pé Ọlọ́run gbà wá, Ọlọ́run nìkan ló lè bá wa tó orílẹ̀-èdè yìí. Láwa tá a dá, tá a lo òfin Ọlọ́run, tá a tẹ̀lé ìfẹ́ Ọlọ́run, lánìkọ́ Ọlọ́run wá bá wa ṣe nǹkan. Ẹ jẹ́ káwọn aráalé lọ yí ọ̀rọ̀ yẹn, kán lọ yí padà, ìṣesí wọn kán lọ yí padà. Tán bá yí ìṣesí wọn padà sí Ọlọ́run, Ọlọ́run ṣetán láti gbà wá. Ṣùgbọ́n àyí ìṣesí wa padà sí Ọlọ́run, a ní kọ́ ló ń gbà wá. Ọlọ́run ń ṣọba lábòsí, àwọn ènìyàn lálábòsí. So gbogbo ohun tó ń wọ́n nígbà ọdún yìí àti kọ́dún tó dé, àwa la fà á. Ìjọba ò fa. Lápẹẹrẹ, àwọn tó lọ Ṣàgámù láti Oǹdó wa lọ sí Ṣàgámù ní ọdún kọlá, wọ́n wọ mọ́tò ní 7,100. Àwọn tó lọ Ifẹ̀ ń bì látòdó sí Ifẹ̀, wọ́n wọ mọ́tò ní 4,000. Àwọn tó ń lọ Ìwó, Ọ̀yọ́ lọ báyẹn, wọ́n wọ̀ 5,000. Àwọn tó ń lọ Ọ̀yọ́, wọ́n wọ̀ ní 12,000, 10,000. Kí ló dé? Ṣé epo wọ́n sí ni lẹ́nu ọ̀sẹ̀ yìí? Ṣé epo wọ́n sí? Epo wọ́n, ṣùgbọ́n àwa nìṣòro ara wa.
Eléyìí ń sọwọ́ ìjọba.
Eléyìí ṣèjọba.
Ṣe rí lára ní tẹ́ wá ń sọ, tá a bá gbàgbé wípé ká tẹ̀ wá sọ wípé owó ọkọ̀ wọn gbogbo ẹ̀, a mọ̀ pé àfọwọ́fà wà ní, ṣùgbọ́n tí a bá gbàgbé ní gbogbo nǹkan tó jẹ́ wípé ó kò ṣókùnkùn sí ẹnikẹ́ni, gbogbo wa la sọ pé à ń jẹ ata ní inú ilé wa. Fún àpẹẹrẹ, kó tó di ìgbà ọdún iléyà yìí, òun ni ata ò ti ṣe é kọlù. Eléyìí náà, ṣé kò lọ́wọ́ ìjọba náà àbí àfọwọ́fà ara wa náà òun ni bàtà ṣe gbówó lórí?
Ṣe rí bí gbogbo àwọn nǹkan yẹn ṣe gbówó lórí, ìjọba àti àwa la fi ọwọ́ ara wa fa méjèèjì papọ̀. Ìjọba ò ṣe tó yẹ ká ṣe, aráàlú náà wá ń gbógun ẹ̀yìn tira wọn. Lápẹẹrẹ, tẹ́ bá wo ibi tí wọ́n ti ń kó ata wá láwọn North wọ̀nyẹn, àwọn North ti rí wa tán sàlẹ̀ ń bí pé gbogbo kinní ìlà nílò. Àwọn náà wá ń ṣe lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n. Èyí tí wọ́n fi kó wa tẹ́lẹ̀, tí wọ́n bá ń kó àwọn nǹkan yẹn wá, aráàlú ló máa ń sọ iye tó máa rà lọ́wọ́ wọn. Wọn ò ní option ju pé kára lọ, ṣùgbọ́n àwọn náà ti rí alternative láti kó lọ sí àwọn orílẹ̀-èdè míì lọ tà. Orílẹ̀-èdè míì tán ń kó lọ lọ tà yẹn, iye tán bá fẹ́ tà náà ń tà fún wọn, tán sì ń rí ọjà yẹn tà lówó tó tẹ́ wọn lọ́rùn. Ṣé dandan ni kí àgbẹ̀ ṣiṣẹ́ àṣefẹ́ kú kó wá máa jèrè tí ò tó nǹkan? Màá fi àgbàdo, màá fi ṣàpèjúwe fún yín. Adáko àgbàdo mi fúnra mi, a dá oko àgbàdo. Àwọn á mú àwọn tó wá ń ra àgbàdo, á mú wọn wá pé kán wá ra àgbàdo yẹn. Wọ́n wá lé àgbàdo yẹn ní mẹ́wàá mẹ́wàá, wọ́n rà lọ́wọ́ wa ní 500.
Ní mẹ́wàá?
Ní mẹ́wàá. Nígbà tán dé ìgboro tán mọ̀ ta àgbàdo lélẹ̀ tí wọ́n ń sun ta, wọ́n ń ta ẹyọ kan ní 200.
Ní tó súnmọ́ sí márùn-ún yẹn, 1,000.
1,000. Wọ́n ti rí owó, wọ́n ti Ẹ wá wo nǹkan yẹn.
Ìlọ́po méjì. Wàhálà tẹ́ ti ṣe.
Àgbẹ̀ tó ṣe wàhálà, tó fín oko yẹn kí kòkòrò má jẹ àgbàdo, ó fin, ó ra oríṣiríṣi kẹ́míkà tó fi ń fín oko.
Tó ṣe ebè.
tó dẹ̀ ń ro.
Tó dẹ̀ ń ro. Ẹ wo ìdààmú tó máa ṣe. Ẹ wá wo àwọn tó rà lọ́wọ́ ẹ̀.
Ẹ̀wẹ̀ tó ń jèrè.
Ẹ wo èrè àjẹjù tí wọ́n jẹ lórí ẹ̀.
tó ṣe wàhálà.
Now, àwọn tí wọ́n ń ta ata yẹn tó ń kó alátòkè ọya àti tòmẹ́tò àti ẹ̀rí ròyìn kan lẹ́nu jẹ́ra tó ní tí Minister for Agriculture jáde wípé nǹkan kan ló ṣe àwọn tòmẹ́tò yẹn o, bóyá bí Ebola àbí nǹkan kan pó kọlu tòmẹ́tò ni ò ṣe jẹ́ kó ṣe dáadáa. Ṣé àrí gbogbo àwọn yẹn, àwáwí ni. Agriculture ó ti advance ju tí wọ́n sọ yẹn lọ. A ní greenhouse farming tó jẹ́ wípé greenhouse farming yẹn, kò sí wípé kòkòrò fẹ́ jẹ nǹkan yín.
Kò sí pé parasite wà ní oko oorun ó ṣe rárá. Ilé ni wọ́n lè kọ́ láti bí wọ́n lè kọ́ níbi 3-4 kilometre tí wọ́n fi dáko lọ. Tó yẹ pé àtòrùn tó nídìí, àtomi tó nídìí, àtàtẹ́gùn tó nídìí, wọ́n ti ṣe gbogbo ẹ̀ sínú ẹ̀, tó jẹ́ pé kò sí pé kòkòrò ń jẹ. Ṣùgbọ́n àwọn ìjọba wa ò lámòjútó. Sáwọn ìjọba tó privatize iná, tó privatize NNPC, tó privatize NITEL, gbogbo ẹ̀ lóríṣiríṣi, ṣáwọn náà fẹ́ mójútó ètò ọ̀gbìn débi pé ara mọ̀ ọ̀rọ̀ aráàlú? A ti mọ̀ pé ìjọba fail lọ́pọ̀lọpọ̀. Eléyìí ń sọ̀rọ̀ pé tàbí ṣùgbọ́n ìjọba wa fail débi wípé ìjọba gan ọmọ tó kù ní ọ̀rọ̀ wọn. Ẹ já wo orílẹ̀-èdè Senegal. Ààrẹ wọn wọlé, kó tó wọlé, nǹkan mẹ́ta làárẹ wọn fi campaign.
Àkọ́kọ́.
Àkọ́kọ́, ó ní tóun bá wọlé ààrẹ lórílẹ̀-èdè Senegal, ó lóun máa reduce gbogbo owó tí àwọn tó ń ṣèjọba ń gbà, ó lóun máa reduce ẹ̀. Ẹ̀kejì, ó lóun máa increase owó oṣù àwọn òṣìṣẹ́. Ẹ̀kẹta, ó ní gbogbo ọ̀nà tí àwọn ayánilówó ṣòwò lágbàáyé tí wọ́n máa ń gbà, ní àwọn àjọ IMF àti àwọn báǹkì ayánilówó ṣòwò lágbàáyé, ó ní gbogbo ọ̀nà tó ń gbà tó fi ń rẹ́ orílẹ̀-èdè Senegal jẹ, tí àwọn ọmọ orílẹ̀-èdè Senegal fi ń tòṣì, ó ní gbogbo ẹ̀ ló máa dí. Ó mọ̀ ṣe mẹ́tẹ̀ẹ̀ta. Lẹ́nu bí ọ̀sẹ̀ kan yìí ni ààrẹ Senegal ló sọ wípé gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ Senegal, kó gbogbo ẹ̀ wálẹ̀ ní ìdá kan. Bóyá kí nǹkan wà ní ìdá 2, kó wá yọ̀dá kan kúrò, gbogbo oúnjẹ wálẹ̀ lórílẹ̀‐èdè Senegal.
Oúnjẹ bá dẹ̀ ti kúrò ní ìṣẹ́.
Wọ́n ní ìṣẹ́bùṣe. Orílẹ̀-èdè United Kingdom tá à ń sá lọ, orílẹ̀-èdè Amẹ́ríkà tá à ń sá lọ, Germany tá à ń sá lọ, Canada tá à ń sá lọ, ẹ lọ wo bí wọ́n ṣe ń ṣe ètò ọ̀gbìn. Nǹkan kan tí ò yẹ kó ṣẹlẹ̀ sẹ́dá láyé ni pé kẹ́dà jí láyé kó lébi ń pa. Nítorí Ọlọ́run jẹ́ kó yé wa nínú Quran pé síwájú kí n tó dá yín, gbogbo tẹ́ ẹ máa jẹ mo ti dá. Ẹ jọ, ṣé bá adáyébá gbàdo ni, ẹ̀wà adáyébá ni, ẹ̀gẹ́ adáyébá ni, wheat adáyébá ni, gbogbo àwọn tó fi mọ́ ilé ìta àti ìmọ̀ pé oúnjẹ ni, Ọlọ́run ti ṣe gbogbo ẹ̀. Bíbélì náà fìdí ẹ̀ múlẹ̀, Ọlọ́run ṣe gbogbo tó fẹ́ ṣe láàrin ọjọ́ 6 péré. Ọjọ́ 6 lọ́lọ́run fi dá gbogbo ohun tó fẹ́ dá pátá. Bíbélì náà fìdí ẹ̀ múlẹ̀. So kí ni problem wa gan-an ní Nàìjíríà? Àwa tá à ń jẹ́ Nàìjíríà yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ni problem. Kò sí nǹkan tó ṣe ilẹ̀ Nàìjíríà o. Tó bá sọ pé kò sówó ní Nàìjíríà, irọ́ náà ń pa o. Nítorí gbogbo nǹkan tá a lè fi lówó pátá, gbogbo ẹ̀ ló sì remain. Gold ò tán, epo ò tán, bitumen ò tán, akọ́mọrin ò tán, diamond ò tán, gbogbo àwọn òkúta oríṣiríṣi kò tán, tíìkì wà, rọ́bà wà, kòkó wà. Àwọn àgbẹ̀ tiẹ̀ mọ́ dúpẹ́ lọ́dún yìí. Àgbẹ̀ tó bá lóun ò rí ṣe lọ́dún yìí, àbóhùn ò lówó dání, àgbẹ̀ yẹn ó jẹ́ àgbẹ̀ tó jẹ́ pé kò mọ tó ń ṣe ni.
Àbí kán fura sí.
Àbí oníwàyó èèyàn. Nítorí Ọlọ́run bless àwọn àgbẹ̀. Àwọn àgbẹ̀ ò lè sọ pé ìjọba Tinubu ò ṣe dáadáa fáwọn lọ́dún yìí, pàápàá jùlọ àwọn àgbẹ̀ oníkòkó. Wọ́n là bí ẹni ní kí n má fi wé nǹkan mi, wọ́n là débi wípé wọ́n rẹ́rìn ni. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run ṣe fún wa láti lè jẹ́ kí ìdẹ̀kùn àti ìdẹ̀rùn bá wa.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àlejò wa tí a bá wá ní kàrò dáadáa náà, wọ́n ní nǹkan tó bá jọra wọn ni a fi ń wé ara wọn. Nígbà tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ọ̀gbìn, torí a mọ̀ wípé nínú gbogbo nǹkan, oúnjẹ ó ṣe kókó, bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì. Ṣùgbọ́n nígbà tí a bá wá ń sọ̀rọ̀ yìí, tí mo lérò tẹ ní ìwòye tèmi o, wípé ó tún mú kí àwọn ẹni náà kí wọ́n tún mú owó, kí wọ́n tún fi owó kún nǹkan tí wọ́n ń tà, yàtọ̀ sí àwọn ọlọ́kọ̀ o, àwọn tó jẹ́ àgbẹ̀ tó ń fowó kún nǹkan tí wọ́n ń tà náà. Ọ̀rọ̀ àìsáàbò ṣẹ̀rí pé ẹ lérò wípé òun náà nípa lórí ẹ̀?
Ṣé ẹ rí ọ̀rọ̀ àìsáàbò, kò ṣẹ̀ṣẹ̀ wà, ó ti wà tipẹ́ láti ayé ìṣèjọba Goodluck Jonathan ní ọ̀rọ̀ Boko Haram ti ṣẹlẹ̀. Jonathan lò ọdún 6, Buhari lọ́dún 8. Ọdún 6 mọ́ ọdún 8, ó jẹ́ ọdún 14 táwọn méjèèjì fi lò. Ṣe rí ètò ọ̀rọ̀ ààbò yẹn, okòwò náà fi ṣe. Àwọn tó ń darí wa fi ṣokòwò ni. Tí ètò ààbò bá fẹ́ wà láàrin ìṣẹ́jú kan, tí gbogbo Boko Haram àti bandit àti Fúlàní máa kásẹ̀ ní láàrin ìṣẹ́jú kan, ìjọba lè ṣe. Ṣùgbọ́n okòwò náà fi ṣe. Okòwò yẹn wà ní ó ní ṣe pẹ̀lú ìlú òkèèrè. Ní tí ò yá wa ara lè pọ̀ ju tó yé wa lọ.
Pé kì í ṣe pé ọwọ́ àwọn orílẹ̀-èdè yìí nìkan.
Kì í ṣọwọ́ àwọn orílẹ̀-èdè nìkan, ó ní ṣe pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè òkèèrè.
Lọ́nà wo?
Ẹ ṣe rí àwọn orílẹ̀-èdè alámúlégbé wa, èmi ní Niger, èmi ní Chad, èmi ní Cameroon, àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tá a bá wo àwọn tó ń control wọn, Faransé ló ń control orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ṣẹ̀dẹ̀ rí border mẹ́tẹ̀ẹ̀ta yẹn mọ́ orílẹ̀-èdè Nàìjíríà ló jáde síra wọn. Kódà border yẹn súnmọ́ra wọn débi wípé a ò fẹ́ lè mọ̀ yàtọ̀ láàrin àwọn orílẹ̀-èdè yẹn àti orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá wá wo iṣẹ́ ibi tí àwọn agbésùmọ̀mí yìí ń ṣe, tán bá lọ wájú, tán lọ sẹ́yìn, wọ́n láwọn tó wá láti orílẹ̀-èdè Libya ni. Tán bá lọ wájú, tán lọ sẹ́yìn, wọ́n láwọn tó wá láti orílẹ̀-èdè Burkina Faso. Tán bá lọ trace nǹkan yìí dáadáa pẹ̀lú bí àwọn tó ń ta weapon lágbàáyé bẹ́ẹ̀ ṣe máa ń sọ, ìbọn tó wà lọ́wọ́ àwọn people wọ̀nyí, níbo nìbọn yẹn ti wá? Nọ́mbà ìbọn wo ni? Ṣé ìbọn Faransé ni, àbíbọn Portuguese, àbíbọn Amẹ́ríkà? Wọn ò ever sọ nọ́mbà ìbọn yẹn, orílẹ̀-èdè tó produce ẹ̀, wọn ò ever sọ. Ìdí tẹ́ fi mọ̀ ní, ẹ wo time EndSARS, ọta ìbọn tí wọ́n náà detect, tí wọ́n shoot, wọ́n sọ ibi tí ọta ìbọn yẹn ti wá o. Wọ́n sọ country tó ní ọta ìbọn yẹn o. Why tí wọn ò lè declare ìbọn táwọn people wọ̀nyí ń lò, country wo ló fún wọn, Wo ló ti wá?
Ibi tó ti wá.
Ṣé ìjọba fẹ́ sọ pé àwọn ò mọ̀ ni? Ṣé àwọn ọmọ ológun wọn fẹ́ sọ pé àwọn ò mọ̀ ìbọn yẹn ni? Ó fi hàn pé wọ́n ń fi wá ṣòwò ni pẹ̀lú ọ̀rọ̀ ètò àìsí ààbò. Ẹ wo iye owó tí Dàsúkì gbé lọ nígbà yẹn lélẹ̀ náà, ẹ wo iye owó tí ààrẹ Muhammadu Buhari yà fún ẹ̀rọ ètò ààbò tí ò lójú.
Kankan.
Ẹ wá wo iye owó tí Bọ́lá Ahmed Tinubu náà ti sọ pé òun yà sọ̀rọ̀ ètò ààbò tí ò lójú. Ká wá sí mọ́ ọ̀rọ̀ ìjọba ológun tó kú sórí oyè, ìyẹn Abacha, pẹ̀lú tí Mustapha sọ, ó ní Ali Mustapha, ó ní ìlú tí ò bá ti sí ètò ààbò, tí wọ́n láwọn ò rí àwọn tó ń dàlú, àwọn ò rí wọn mú láàrin 24 hours, oníjọba lọ́wọ́ ń bẹ̀.
Ali Mustapha.
Táwọn tó ń dà lúrú láàrin ọjọ́ kan
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ká tó wá sọ pé èyí tó tiẹ̀ ti wá wà látàyè Jonathan títí
tán rí wọn mú.
Oníjọba Oníjọba lọ́wọ́ ń bẹ̀.
di àsìkò yìí. A jẹ́ pé láti ètò àṣàbò tó ti wà láti ìṣèjọba Jonathan títí di àsìkò yìí,
Ọdún 14.
Ìjọba ni ká sọ pé ìjọba ló ń ṣagbátẹrù nìkan tẹ́ ń sọ báyìí nìkan tẹ́ ń
Ṣé a máa wá sọ wípé bóyá Tọ̀ tá a ṣá máa wá sọ wípé bóyá tí ìtorí tá a bá gbàgbé, kì í ṣe pé bóyá pé inú ẹgbẹ́ òṣèlú kan náà ni gbogbo wọn jọ wà bí wọ́n ṣe ń tẹ̀léra wọn o.
Bẹ́ẹ̀ni, tèmi sọ.
Ṣá máa wá sọ wípé ààrẹ ilé ìgbà tó máa kúrò ńbẹ̀, ó fà á kalẹ̀ fún ẹni tí ó ń bọ̀ ni, àbí báwo ló ṣe jẹ́ wípé ó wá ń ṣẹlẹ̀ ní ṣíṣẹ̀ tẹ̀lé?
tó wá Tó tún tẹ̀síwájú, tó dẹ̀ tún gbilẹ̀ sí.
Ibi tẹ́ ti fura, Dangote sọ̀rọ̀ kan ní ẹnujọ́ mẹ́ta yìí, ó ní àwọn kan wà tí ò fẹ́ kí refinery ń ṣiṣẹ́. Àwọn wo ni? Jonathan sọ, ó láwọn kan wà tó ń jẹ owó epo Nàìjíríà. Àwọn wo ni? Buhari náà sọ, ó láwọn kan wà tó ń jẹ owó epo Nàìjíríà. Àwọn wo ni? Tinubu náà sọ bẹ́ẹ̀. Àwọn wo ni? Ṣé wọ́n ju Nàìjíríà lọ ni? Wọ́n ju ìjọba lọ? Àwọn wo ni? Definitely àwọn tó wà ní ìdí pé ètò ààbò wa ò dáa yẹn, àwọn tí wọ́n ń jẹ́ ń díẹ̀ ni, tán sì wà nínú ìjọba. Tí wọn bá ti lè tú àṣírí àwọn tó ń kó epo wọn, tí wọn ò lè tú àṣírí pé iye epo bárẹ̀ báyìí là ń lò pàdé. Lamido Sanusi sọ náà, ó ní ọ̀rọ̀ tóun sọ pé epo wo la èlò lepo tá à ń lò pàdé, ó lò ló cost tó ń fi lose iṣẹ́ òun àti CBN governor. Ó ló sì tún wọ́n máa keep on láti máa béèrè sẹ́ pé ló ní litre of barrel litre of barrel epo tá à ń lò pàdé sí NNPC, wọn ò lè sọ.
Tá à ń lò lọ́jọ́ kan.
Nǹkan tí àdẹ̀bá ti sọ wípé accountant general orílẹ̀-èdè kò lè sọ nǹkan, àhá, kí la ní sẹ́kít, àhá, a ní ìyá accountant general orílẹ̀-èdè kan kò lè sọ iye barrel epo tá à ń lò pàdé, ẹ̀dẹ̀dẹ̀ yọ subsidy. Àhá, ó fi hàn pé ìjọba táwọn ṣe àìsí ètò ààbò, ó fi hàn pé àwọn tó ń darí wa náà wà ń di ẹ̀. Epo wa tí ò ṣe dáadáa, refinery wa tí ò ṣiṣẹ́, táṣìírí ẹ̀ tú pé àwọn kan ni tí Dangote fúnra ẹ̀ tún fẹnu ara ẹ̀ sọ́pọ̀ àwọn kan wọn ò fẹ́ jẹ́ kí refinery ṣiṣẹ́. Àwọn wo ni? Jonathan Okonjo-Iweala wá list 44 people tí wọ́n ní oil blocks ní Nàìjíríà. Àwọn tó wá ní oil blocks ní Nàìjíríà tó jẹ́ 44 yẹn, ìjọba ò wá ní kápá lé wọn lórí. Adẹ̀lá ń ṣètò òṣèjọba, àwa ní kò ṣètò ààbò. Fúlàní pààyàn lónìí, ó pààyàn lọ́la. Mo máa ń sọ sẹ́ ṣe rí ilé ìgbìmọ̀ aṣòfin tàbújá àti ti state kọ̀ọ̀kan, wọn ò mọ tán ń ṣe níṣẹ́. Olóṣèlú láparaku ni wọ́n, oníṣòwò ni wọ́n, àwọn oníṣòwò olóṣèlú ni wọ́n. Wọ́n ń fi òṣèlú ṣòwò.
Wọn ò níṣẹ́ méjì ju pé kán invest sínú òṣèlú, kán máa jèrè ẹ̀. Nígbà tán bá fẹ́ dìbò wọlé, wọ́n á kówó wá, wọ́n á kó oríṣiríṣi nǹkan wá, wọ́n á fi tó àwọn èèyàn lójú. Ibà rẹ̀ tó ń talé ẹ̀ torí pé òun fẹ́ ṣe gómìnà. Ó fẹ́ ṣe gómìnà láràlú, kí ló tó lọ talé ẹ̀? Ṣé tẹ̀lé wọn fi ń sin aráàlú ni? Ó talé, ó wọlé. Ẹjọ́ ńgbà tó talé tó wọlé yẹn, kí ló ti owó tó fẹ́, owó tó fi ta owó.
Kò láti rówó tá fi rí mi padà. Akólòpọ̀
Ṣé nǹkan ò yá wa aráàlú ni? Nǹkan ò yé inú tí ò yé wa ó pọ̀ ju tó yé wa.
tó pọ̀ jù
Tó yé wa.
Àìmọ̀kànmọ̀kàn wa òun ló bá wa débi tá a dé yìí, tá a dẹ̀ ṣe tún kọ̀ǹtínú nínú àìmọ̀kànmọ̀kàn wa, ń purọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run ni ìbínú Ọlọ́run. Kí ní ká ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè West Iceland tá a mọ̀ sí ìṣẹ̀lẹ̀ volcano? Ìṣẹ̀lẹ̀ volcano, iná máa ń jáde láti inú ilẹ̀.
Máa ru Ilẹ̀.
Tí iná bá ti ru jáde láti inú ilẹ̀, ó lè cover bíi 3 kilometre, 4 kilometre. Ìjọba á tètè wá, wọ́n á kó àwọn èèyàn tó wà láyé ibẹ̀, wọ́n á kó wọn kúrò. Lọ́wọ́lọ́wọ́ yìí, lórílẹ̀‐èdè Iceland, wọ́n mọ odi yí ibi tí volcano yẹn ti ń jáde, wọ́n mọ odi yìí kó má ṣàn wá sínú ìlú jáde. Nígbà tí ìṣẹ̀lẹ̀ volcano ṣẹlẹ̀, tọ́lọ́run dẹ̀ jẹ́ ń kó yé wa yí pé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ o, òun ló ń wá ń di ẹ̀ o. Táwọn kan dẹ̀ ń wá solution láti block nǹkan yẹn, sórí wọn pé ní àbórí wọn kú? Orí wọn pé ní, nítorí wọn ò fẹ́ kó pa aráàlú wọn lára.
èèyàn Lára.
Inú ṣọlọ́ wa máa bínú sínú nǹkan báyìí? Ọlọ́run ò lè bínú sí, torí Ọlọ́run ti fún wọn lóye láti jẹ́ kán lè protect ara wọn kúrò lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni volcano ń ṣẹlẹ̀ lamẹ́ríkà o, ó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà. Bákan náà, tá a bá wo àwọn ilẹ̀ rírí tó ń ṣẹlẹ̀, earthquake tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi yẹn, template plate méjì ló ń pàdé. Ibi tí plate méjì bá ti pàdé, ilẹ̀ máa shake, ilé tó wà lórí ẹ̀ máa wọlẹ̀.
Á jìn wọlẹ̀.
Ẹ wo ilé tó wà ní Dubai, ilé tó ga jù tó wà ní Dubai, kò sí bí atẹ́gùn ṣe lè fẹ́ tó lè gbé ilé yẹn ṣubú, torí níta fi ṣe, wọ́n fi defend atẹ́gùn. Kí ló ń ṣe wá Nàìjíríà? Àwa máa parọ́ gbogbo nǹkan mọ́ lọ. Kí ni problem wa?
Àlejò wa, ẹ wò ó, kí Ọlọ́run ṣàánú wa ni, ṣùgbọ́n ó sì kù ẹ ní sọ̀rọ̀ tán láṣẹ Èdùmàrè. Ẹ̀yin aráalé, mo máa sọ pé kò dáa kí ìtọ́gbẹ́ lẹ́nu, nítorí ẹ jẹ́ ká sáré dókè lọ́n ká lọ rè mọ̀ mí. Nígbà tá a bá tẹ̀síwájú, á mọ̀ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ yìí, torí mo mọ̀ wípé ẹ̀yin fúnra yìí ẹ̀ ń jẹ́ gbádùn ẹ̀. Ẹ má gbé kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ṣẹ̀rọ mọ́ máwòrán yín, orí ìkànnì Kaftan Television Yorùbá òun náà ni ẹ já sí. Ẹ má mi kàn, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan kí a jọ máa jẹ̀gbádùn ètò lọ, torí abala táfùmọ̀ká ìṣe ètò náà ni àwa níbi tí a ti ń mẹ́nu bà gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí àlejò wa Ọ̀gbẹ́ni Quadri tí wọ́n bá wa yànnà náà. Ẹ̀yin náà ṣe kí ni, ẹ wá nǹkan fìdílé kí a jọ máa jẹ̀gbádùn ẹ̀ lọ. Ẹ kú atótónu àtàrọ̀, àlejò wa. Ẹ lórí ọ̀rọ̀ àìsáàbò tí a wá ń sọ, gẹ́gẹ́ bí àlàyé tí ẹ ṣe kalẹ̀ wípé àwọn ajẹnídìí màdàrú òun ni wọn ò jẹ́ kí ọ̀rọ̀ ààbò kí ó rajaja ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ìyàtọ̀ sí àwọn ẹni yìí, ǹjẹ́ ẹ lérò wípé àwa fúnra wa lórílẹ̀-èdè Nàìjíríà, bóyá ó láwọn kan tó jẹ́ wípé wọ́n fara wọn kalẹ̀ gẹ́gẹ́ bí n tó lóyìnbó ń pè ní tool fún àwọn tí wọ́n ń jẹ nídìí màdàrú yìí?
Ó pọ̀, kódà mẹ̀kúnnù wà lára wọn.
Lọ́nà wo?
Ẹ ṣe, tí a bá wo irinṣẹ́ tí olóṣèlú ń lò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọ̀dọ̀ mẹ̀kúnnù náà ti ń bẹ̀rẹ̀. Kánsẹ́lọ̀ kan wá, àbí chairman nìkan wá, àbí MHA kan, àbí MHR kan wá, ta ló kọ́kọ́ máa kó jọ?
Àwọn mẹ̀kúnnù.
Mẹ̀kúnnù làwọn kọ́kọ́ jọ. Mẹ̀kúnnù yẹn làwọn máa ránṣẹ́, yóò wá pín wọn sí ìpele ìpele. Àwọn tí ó fi ṣe tọ́ọ̀gì ọ̀tọ̀, àwọn tí ó fi ṣe kàǹfàṣà ọ̀tọ̀, àwọn tí ó fi ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀tọ̀, àwọn tí ó máa ránṣẹ́ àwọn bàbá àwọn màmá wa nulẹ̀ ọ̀tọ̀. Nígbà tó máa kó gbogbo wọn jọ tán àti irinṣẹ́ tó máa ń lò lé wa lórí, mẹ̀kúnnù náà máa gbójú ọwọ́. Wọ́n lù ọ́ lálákọ̀ọ́kọ́ oníkòdó, wọ́n lù ọ́ lẹ́lẹ́kejì, tójú ọ̀hún ò bá fọ́, wọ́n gbọ́ lójú, wọ́n gbọ́ alákọ̀ọ́kọ́, wọ́n gbọ́ ẹlẹ́ẹ̀kejì, tójú ọ̀hún tí ò bá fọ́, báyìí ni ó máa wo. Gbogbo ọ̀nà tí wọ́n ń gbà á jà wá lógun láti ìgbà yẹn, láti ká sọ pé láti 1999 náà sì ń gbàdì sí, wọn ò yí ìlànà yẹn padà. Mẹ̀kúnnù náà ò ṣetán láti yí ìlànà yẹn padà. Tá bá wo àwùjọ wa dáadáa, olóṣèlú tó wá tó fi nǹkan ẹyọ kan campaign fún wa lọ́tẹ̀ yìí, kò ṣe nǹkan yẹn, ó wá padà wá bá wa, àwa ń kí pé bàbá ò bàbá wa kó wa pẹ́. Tá ní bàbá òṣì? Bàbá tí ò tọ́jú ilé, tí ò tọ́jú ọmọ, tí ò tọ́jú nǹkan kan, tí ò ṣe kankan nulẹ̀, ó wá padà dé nulẹ̀, ẹ tún wá rá bàbá fúnrú bàbá bẹ́ẹ̀. Ṣé bàbá gidi ni àbí bàbá tí ò dáa? Ó fi hàn pé àwa mẹ̀kúnnù nǹkan ṣe wá. Kò sí bí olóṣèlú ṣe lè sọ yí pé Òun fẹ́ràn aráàlú tó kó wá fẹ́ràn mẹ̀kúnnù ju ara ẹ̀ lọ, kò possible. Torí, oh God, gbogbo kìíní kan máa ń ṣe mí ní kàyéfì. Mẹ̀kúnnù rán ọmọ iléèwé náà, a graduate, ẹni tí ó graduate ó wá nǹkan míì ṣe lóríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n ní tí mẹ̀kúnnù tán mú lọ́kùnkúndùn jù ó níwèé. Kí ló dé tí ìwé yẹn ò wúlò fún mẹ̀kúnnù láti lè mọ̀ tún yàtọ̀ sósì? Kódà mẹ̀kúnnù prefer kóun ta lé ta ọ̀nà kóun tó fi rọ́mọ léèwé l'abroad. Ọmọ yẹn bá wá lọ tó dé, ṣóyè ò sọ fún pé bá ṣe ń ṣe l'abroad ó yàtọ̀ sí táwa ń ṣe ń bí ni.
ó yàtọ̀ sí bá
Kò yẹ kó la àwọn ẹbí ẹ̀ lọ́yẹ̀ ni, kò ní làwọn lọ́yẹ̀ o, tóró náà fẹ́ kó wọn lẹ́rú àti kóni lẹ́rú táwọn aṣíwájú ẹ̀ ń ṣe yẹn, ó ti wà lọ́kàn ẹ̀ pé òun náà ti rọ́nà bọ́ọ̀dì síbí ìlú òyìnbó tí mo lọ yìí, jẹ́ kémi náà wo ọ̀nà tí mo lè gbà láti wá kó àwọn èèyàn mi lẹ́rú. Tipẹ́tipẹ́ làwọn òyìnbó yìí ti ń kó wa lẹ́rú. Wọ́n káwọn bàbá bàbá wa lẹ́rú, wọ́n káwọn bàbá wa lẹ́rú, kódà àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá wọ́n kó wọn lẹ́rú kó tó di pé a gbòmìnira. Òmìnira àwọn tá a tún wá gbà ṣáwa fúnra wa ò máa kó wa ṣẹrú. Àpẹẹrẹ lẹ́rí pẹ̀lú òṣèlú, àpẹẹrẹ lẹ́rí pẹ̀lú ọ̀nà táwọn olóṣèlú wa ń lò lé wa lórí. Nǹkan ti bàjẹ́ ju pé ká mọ̀ sọ pé Ọlọ́run ló máa gbà wá. Bí mo ṣe sọ sẹ́yìn, gbogbo ohun tá a nídìí lọ́lọ́run ti ṣe. Ọpọlọ tá a máa fi ṣe, Ọlọ́run fún wa. Làákàyè tá a máa lò, Ọlọ́run fún wa. Kí ló dé tá a tún wá ń padà sọ́dọ̀ Ọlọ́run yẹn pé kó gbà wá?
Ẹ èmi wá wò pé èyí tí a fi ń padà sọ́dọ̀ Ọlọ́run, tá a tún fi máa nílò láti padà sọ́dọ̀ Ọlọ́run, òun náà ni wípé ńgbà tó lóṣèlú eléyìí bá dé tó ní máa ṣe káàtì ẹ̀ wá sọ pé bóyá àwọn tí wọ́n dìbò síbẹ̀ tó yẹ pé ó sọ pé màá ṣe léyìí, màá ṣe tọ̀hún, tá a sọ wípé ó yẹ kẹ́ni ilé ṣe, tá a dìbò yàn tó bọ́ síbẹ̀ tó jẹ́ pé ó ṣe báṣabàṣa, tẹ́lómi náà bá tún wá wá bóyá lẹ́yìn ọdún 4 àbí lẹ́yìn ọdún 8, tó jẹ́ wípé ó tún yàtọ̀ sí ẹni tí a dìbò fún tẹ́lẹ̀, tàbí bóyá ẹgbẹ́ òṣèlú ẹ̀ gan ó tún yàtọ̀ sí tẹni tí ó wà níbẹ̀ tó ṣẹ̀ parí, tá a tún wò pé ó yẹ kí eléyìí náà lè ṣe, tí yẹn náà tún débẹ̀ tó tún jẹ́ pé bó ṣe wù ú ni ó ṣe ṣe. Ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ìṣọ́ Ọlọ́run náà kọ́ ló wá kù tá a kì í gbèpè?
Ẹ ṣeun. Nígbà tí ẹni tó ń bọ̀ tó wá kàǹpé fún wa, kí ló fi kàǹpé? Iná,
ọ̀nà,
omi, ẹ̀kọ́, ohun amáyédẹrùn, àbí bẹ́ẹ̀ kọ́?
Oúnjẹ Bẹ́ẹ̀ ni.
Àti ètò ìlera ó fi kàǹpé. Nígbà tó ń bọ̀, ó gbowó wá àbí ò gbowó wá? Ó gbowó wá, ó kàǹpé, agbójú ọwọ́, kò ṣe ń tá a fẹ́. Ẹlòmíì tún wá dá same tẹ́ni àkọ́kọ́ fi kàǹpé lónà tún gbé wá, òun náà tún wá gbowó sí, àtúngbójú ọwọ́. Ẹnì kẹta wá, àgbójú ọwọ́. Ṣé nǹkan yé wa báyẹn? Tí nǹkan bá yé wa, a kọ́kọ́ béèrè pé ìlànà wo ló fẹ́ lò láti fi ṣàwọn nǹkan wọ̀nyí, nítorí kíní kan wà o. Ṣe rí campaign tí gómìnà mọ́ campaign, ó gbọ́dọ̀ yàtọ̀ sí campaign tí rep mọ́ campaign o. Campaign rep ó gbọ́dọ̀ yàtọ̀ sí ti senator o. Campaign chairman local government ó gbọ́dọ̀ yàtọ̀ sí ti gómìnà o. Campaign ààrẹ ó wá gbọ́dọ̀ yàtọ̀ sí gbogbo wọn, ṣùgbọ́n gbogbo wọn campaign kan náà náà ń lò.
Lọ́dọọdún.
Lọ́dọọdún, àti senator àti gómìnà àtààrẹ àti MHA àti chairman, campaign kan náà ń lò.
Campaign wọn ẹni pé ó yẹ kó yàtọ̀ lọ́nà wo? Báwo ló ṣe yẹ kó yàtọ̀?
Bẹ́ẹ̀ ni Ẹ ṣe rí campaign ká mú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Campaign councillor ó gbọ́dọ̀ yàtọ̀ sí campaign chairman. Ìdí ni pé ojúṣe councillor nínú ìlú ó yàtọ̀ sí ti chairman.
Ó yàtọ̀.
Councillor ó di wọ́ọ̀dù mú. Àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní wọ́ọ̀dì ní councillor máa lọ jábọ̀ ẹ̀ fún chairman. Àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní local government yẹn, chairman ló lẹ́tọ̀ọ́ àti mójútó. Àwọn nǹkan tó bá wá ń ṣẹlẹ̀ ní chairman ní local government, tágbára chairman ò bá kà, yóò wá ránṣẹ́ pé House of Assembly. House of Assembly ní wàá lọ sọ fún gómìnà. Wọ́n pe gómìnà jókòó àti àwọn House of Assembly tó kù: gbogbo ohun tó ṣẹlẹ̀ ní constituency tèmi o, nǹkan báyìí ni o. Ohun tó ṣẹlẹ̀ ní constituency tèmi, nǹkan báyìí ni o. Kí la lè ṣe o? Wọ́n wàá ṣòfin. Ojúṣe House of Assembly ni pé kó ṣe òfin pé tọ̀, ọ̀nà tí ò dáa yìí o, ẹja fi sínú òfin pé iye ọ̀nà báyìí lámọ̀ ṣe ní ọdọọdún ní local government kọ̀ọ̀kan, kan sì sọ́dọ̀fin. Iye owó school táwọn ọmọ ọmọ san lọ́dọọdún ní local government kọ̀ọ̀kan, kan ṣe ká sọ́dọ̀fin. Iṣẹ́ aṣòfin nìyẹn. Iṣẹ́ gómìnà Ní láti mójútó state. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní state yẹn, ètò ààbò ní, ètò ọ̀gbìn ní, òun ló máa mójútó, àti ètò ìgbáyégbádùn aráàlú, òun ló máa mójútó títí wọ local government level. Ẹ rí i pé iṣẹ́ councillor ti yàtọ̀ sí iṣẹ́ chairman báyẹn. Iṣẹ́ aṣòfin tó bá wá tó bá campaign pé bàbá yín ṣọ̀nà, òpùrọ́ ni. Aṣòfin tó bá wá tó bá campaign pé bàbá yín ṣe ná, òpùrọ́ ni o. Aṣòfin tó bá wá tó bá campaign pé òun á bá yín ṣe omi, òpùrọ́ ni o. Ìdí ni pé tí ẹni kó ṣe òfin, òfin tó bá ti ṣe yẹn, kí gómìnà mú lò. Tí gómìnà bá ti mú lò, kán pé gómìnà lẹ́jọ́, kó wá rojọ́ lẹ́gbìmọ̀ aṣòfin pé kí ló dé tó mú òfin tá a ṣe, kí ló dé tó mú lò? Ṣùgbọ́n aráàlú ò kí ń béèrè. Tó bá ti wá, tó bá ní à bàbá yín ṣọ̀nà, bàbá yín ṣe ná, bàbá yín ṣe omi, aráàlú ò ní à adúpẹ́.
Ẹ tí wọ́n jẹ́ káwọ́ wípé ọ̀pọ̀ àwọn aráàlú míì ló jẹ́ wípé wọ́n ò mọ irú campaign tó yẹ kí èèyàn kọ̀ọ̀kan kí ó ṣe. Irú bẹ́ẹ̀ ṣe sọ nísìn pé kẹ́ṣà ti wá kẹ́ṣà ti lẹ fẹ́ ṣe lè, irú bẹ́ẹ̀ ṣe sọ nísìn pé kò yẹ kí ẹni tó jẹ́ aṣòfin kó wá sọ wípé òun fẹ́ ṣe ọ̀nà fún wa. Irú mo lérò pé torí ẹ̀ náà ni a ṣe tún jíròrò lórí ọ̀rọ̀ yìí pé ẹni tó bá wá tó jẹ́ chairman, irú campaign wo ló yẹ kó ṣe? Ìtọ́ bá jẹ́ councillor, irú èwo ló yẹ kó ṣe? Àwọn aṣòfin, irú campaign wo ló yẹ kó ṣe? Gómìnà, irú èwo ló yẹ kó ṣe? Ààrẹ fúnra ẹ̀, irú èwo ló yẹ kó ṣe? Tí a fi mọ̀ wípé lóòótọ́ ẹni yìí fẹ́ ṣe nítorí ó mọ ohun tó yẹ kó ṣe, ní tó dẹ̀ yẹ kó ṣe, òun náà ni ó ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ó náà là ń sọ yìí. Ààrẹ, kí n tún bẹ̀rẹ̀ látòrí tààrẹ, kí n fi tààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe àkàwé. Nǹkan mẹ́ta péré ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ní access sí ní gbogbo Amẹ́ríkà. Èmi ní Washington, èmi ní Chicago, èmi ní Philadelphia, èmi ní Michigan, gbogbo àwọn state yẹn l'Amẹ́ríkà. Ààrẹ ò lágbára lé wọn lórí o. Gọ́vnà ló ní agbára state kọ̀ọ̀kan. Ààrẹ ló ní agbára Amẹ́ríkà. Mẹ́ta péré wá ní agbára ààrẹ Amẹ́ríkà. Àkọ́kọ́ ni currency.
Ìyẹn owó tà ń ná.
Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, ó ní defend, ètò gbogbo ààbò orílẹ̀-èdè Amẹ́ríkà, bó ṣe máa defend orílẹ̀-èdè Amẹ́ríkà láì ní sí pé àwọn agbésùmọ̀mí Wọ́n wọlé bí àwọn agbésùmọ̀mí ṣe ń wọlé sórílẹ̀-èdè Nàìjíríà yìí.
á wọlé.
Ààrẹ ló ní, ó fi hàn pé òun ló ní agbára àwọn Air Force, Army, Navy. Ọwọ́ ààrẹ ní agbára mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà. Ọlọ́pàá wọn, wọ́n pín lẹ́lẹ́kànjẹ̀ka ní. Ìdí nìyẹn táwọn fi lọ́lọ́pàá state, táwọn fi ń sunkún ọlọ́pàá state Nàìjíríà. Ọlọ́pàá state ti wà wálé work lásìkò yìí nítorí àwọn gómìnà yẹn oníjẹkújẹ ni wọ́n. Ṣáwọn gómìnà tí ò fọwọ́ sí local government autonomy ni wọ́n fẹ́ gba ọlọ́pàá state? Ọlọ́pàá state táwọn gómìnà bá gbà, wọ́n mọ̀ fi dúnkokò mẹ́gbẹ́ alátakò ni. Gbogbo wa rí tó ń ṣẹlẹ̀ yìí láàrin ẹgbẹ́ òṣèlú sóṣèlú síra wọn gan, wọ́n ń dúnkokò mọ́ra wọn. Tọlọ́pàá tí gómìnà kan máa ní kápá lórí ọlọ́pàá state, yóò sọ fún yóò sọ pé ìwọ tó bá ti dìbò fún ẹgbẹ́ mi ò gbọ́dọ̀ wá sídìí àpótí ni.
A máa fọlọ́pàá halẹ̀ mọ́ra wọn.
Ní ìwà àjà gbogbo ẹ̀ la ń rí náà, gbogbo ẹ̀ la ń rí nínú election káàkiri. So agbára ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Agbára ẹlẹ́ẹ̀kẹta wá ní foreign relationship láàrin ààrẹ, láàrin orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè míì.
Ìyẹn ìbáṣepọ̀.
Bẹ́ẹ̀ ni. Agbára mẹ́ta tó wà lọ́wọ́ ààrẹ Amẹ́ríkà nìyẹn tí ò sẹ́ni tó bá dùn. Agbára wo ló wà lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé kìí ṣe gbogbo state ni wọ́n kó sábẹ́ lórílẹ̀-èdè
Òun náà ni mo fẹ́ sọ wípé wọn ò pín agbára yìí bí ó ṣe yẹ kí wọ́n pín lórílẹ̀‐èdè tí wọ́n ń bì báyìí.
Bẹ́ẹ̀ ni. Ṣé kìí ṣe gbogbo state náà kó sábẹ́? Àwa epo l'Ondo State, ẹni ká mọ̀ wá rẹ̀ mí tí owó sábùjá. Wọ́n wa epo ní Bayelsa State, ẹni ká mọ̀ wá rẹ̀ mí tí owó sábùjá. Wọ́n wa epo ní Anambra, ẹni ká wá rẹ̀ mí tí owó sábùjá. Àbúrò ló ti gbàdúrà wọn.
Àwọn ìpínlẹ̀ kan dẹ̀ wà tí wọn ò ní.
Àwọn tí wọn ò dẹ̀ lépo kò jọra wọn. Resources state kọ̀ọ̀kan l'Amẹ́ríkà náà fi ń develop state wọn. Wọ́n kàn máa dá Tokyo Ahmed sí ọ̀dọ̀ federal government, ọ̀dọ̀ wọn ní. Ààrẹ ti yín á wá bí alóhùn á fún yín níná. Ààrẹ ti yín, ẹ lọ wo gbogbo, oh God, gbogbo àwọn ṣé báwọn ọmọ wa lamẹ́ríkà, ṣé bí wọ́n rí wọ́n kàn máa ń imagine ẹni ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ Canada, ẹ lọ Germany, ẹ wá débí, ẹ tún wá fi máa mú àwọn èèyàn yín sìn láwọn tó jẹ́ mẹ̀kúnnù ara wa tán rí opportunity láti lọ sáwọn orílẹ̀-èdè wọn yẹn. Wọ́n bá tún wá padà débí, bí wọ́n ṣe mú àwọn èèyàn wọn sìn náà máa wá. Wọn ò wá báwọn èèyàn wọn ṣe máa gbérí sókè. Bàbá wa wí lọ wí wọn láwọn ṣe empowerment. Ẹ mọ̀ túmọ̀ empowerment ni? Ṣé òyìnbó ń dààmú wa ni, àbí kí n sọ pé ìwé tá a kà ò nítumọ̀?
Àbákájùwé ti fẹ́ yí wa lórí.
Àbí Torí kò yé mi.
Àwọn tí ò bá ní gá, tí ò ní go tó wà less privilege, tí wọn ò tiẹ̀ lè dá nǹkan kan ṣe láyé náà máa ṣe empowerment fún. Ẹ kàn káwọn èèyàn ju ẹlẹ́ṣẹ̀ empowerment fáwọn opó, ẹ káwọn èèyàn ju ẹlẹ́ṣẹ̀ empowerment fáwọn ọmọ òrukàn, ẹ káwọn èèyàn ju ẹlẹ́ṣẹ̀ empowerment fún this, ẹ ṣe empowerment fún that. Fún kíni? Fún kíni? Tẹ́ bá fẹ́ ṣe empowerment, ẹ ṣe empowerment tó tangible. Ẹ fún yẹn 20,000 ẹlẹ́ṣẹ̀ empowerment fún, ẹ fún yẹn wheelbarrow ẹlẹ́ṣẹ̀ empowerment fún. Kí náà fi ń ṣe? Ẹ dá, oh God. Fún díẹ̀ yìí, agbára mẹ́ta tó wà lọ́wọ́ àwọn ààrẹ nìyẹn lórílẹ̀ Amẹ́ríkà. Ṣé wá rí Gómìnà ní agbára débi wípé iná tá à ń sọ̀rọ̀ yìí, mo rí bill tí ààrẹ Muhammadu Buhari fọwọ́ sí kó tó lọ pé kí àwọn ìjọba ìpínlẹ̀ kan máa mójútó iná wọn ní state kọ̀ọ̀kan, tíjọba Tinubu náà wàá sọ di òfin pé ká máa mójútó iná in tí wọ́n ti tó yẹ kí ó ti wà nínú ètò òṣèlú wa Láti ilẹ̀, tó yẹ kó wà ní ìwé òfin.
Ti gómìnà. láti ilẹ̀.
Ìdí nìyẹn táwọn kan fi ń pè fún pé ìwé òfin tá a lò ó dáa.
Kán tún kọ́.
Kán tó kọ́, kò dáa lóòótọ́. Agbára tó gbé fún ààrẹ ti pọ̀ jù. Gómìnà náà dẹ̀ ní ibi tá a tún wá ní ìjàmbá. Ah, oh God, ṣé rí òṣèlú Nàìjíríà, òṣèlú tí ò lè jẹ́ kí mẹ̀kúnnù gbérí láyéláyé ni. Mẹ̀kúnnù á máa bẹ Ọlọ́run. Àwọn mẹ̀kúnnù náà ti wá, àwọn kan náà ti wá wà tó jẹ́ pé wọ́n ń pín kádàrà mẹ̀kúnnù mọ́wọ́. Ìyẹn àwọn pastors àtàwọn àfáà wa, wọ́n ń pín kádàrà mẹ̀kúnnù mọ́wọ́.
Àwọn adarí ẹ̀sìn.
Wọ́n yan àwẹ̀, wọ́n lè yan àwẹ̀ 40, àwẹ̀ 50. Kí ló dé? Ṣàfẹ́gba afẹ́gba sánmọ̀ lọ́wọ́ Ọlọ́run, afẹ́gbalẹ̀ lọ́wọ́ Ọlọ́run? Kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀? Ah, kódà gan Bíbélì sọ, àbí ó ní Ọlọ́run súnmọ́ wa gẹ́gẹ́ bí iṣan ọrùn wa ni. Ó ní ibi tó bá fi Olúwa rẹ sí nìwọ yóò bá. Why must you go to orí òkè láti lọ mọ ṣàdúrà complete 24 hours? O ò lè ro ọpọlọ ẹ kó fi wá nǹkan tó máa fi ṣe. Àwọn náà ti pín kádàrá mẹ̀kúnnù, wọn ti pín mọ́wọ́. Tẹ́lómi ò bá rí, tí ò bá rí daddy, kò lè ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ni, àwọn
Tẹ́lómi ò bá rí mọ́ọ̀mù ẹ̀, kò lè ṣe anything. Ìjọba ó fún wọn ní avenue nítorí ìjọba ti mọ̀ pé àwọn ti fail. Ṣùgbọ́n ìjọba ń wo àwọn wo ló lè mọ bá wa control àwọn èèyàn wọ̀nyí síbi tá a fẹ́. Ẹ wá ní tó wá dọjọ́ election, àwọn tẹ́ pé kádàrá mọ́wọ́ yẹn tán ní ká gbàwẹ̀, ká ṣe gbogbo ẹ̀yẹn, àwọn tó wá mọ̀ sọ fún wa pé, "Go and vote for lágbájá, go and vote for tàmẹ̀dò, go and vote for this, this ló dáa, this ló dáa." Níjọba tí ríran lórílẹ̀‐èdè, wọn ò ríran rí pé Nàìjíríà máa dáa lọ́jọ́ báyìí rí. Àfihàn ìran ìran tó jẹ́, oh God, ṣe rí in tó ń ṣe wá lórílẹ̀‐èdè yìí, ó pọ̀ kọjá àfẹnusọ. Ó dìgbà tí gbogbo wa bá lóye, tá a mọ̀ pé èmi o, lágbájá ọmọ lágbájá o, mi ò ṣetán láti yin ọmọ làkejì mi jẹ́. Mo fẹ́ tẹ̀lé ẹ̀kọ́ Bíbélì yẹn tó ní fẹ́ràn ọmọ làkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ.
Bí ara ẹ.
Ó dáná ẹ, àlejò wa, kí wàá ní ọ̀nà àbáyọ sí gbogbo àwọn rògbòdìyàn tí ó wà nílẹ̀ yìí?
Àti lápá tìjọba ní àti lọ́dọ̀ àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣe rí ọ̀nà àbáyọ, ohun tó simple ni. Kò sí nǹkan tó wà láyé tí ò ní dáadáa, tí ò sí láì dáa.
Àti àìdá.
Ṣé wá rí, Ọlọ́run máa ń ṣe iṣẹ́ ẹ̀ pẹ̀lú àrà ni àtàṣe pé tí a bá wo ọjọ́ tí a fi ń gba ire nínú ilé ayé, ó pọ̀ 90% ju ọjọ́ tá a fi ń gba ibi lọ.
láṣẹ pé
Ọlọ́run wa lè gbére fún wa lẹ́ẹ̀kan náà gbìms pé gbogbo ohun tí mò ń fẹ́ o, Ọlọ́run ṣe fún yẹn lẹ́ẹ̀kan náà gbìms.
Lẹ́ẹ̀kan náà Kò ṣeé ṣe.
Ọlọ́run á máa pín ní díẹ̀ díẹ̀ díẹ̀.
Díẹ̀díẹ̀.
Á kàn fi ibi kan sí. Ó lè pinre 10 kó fi ibi kan sí, ó lè pinre 10 kó fi ibi kan sí. Àwa èèyàn ní àṣẹ làákàyè. Ọ̀nà àbáyọ wa, ó dìgbà tí a bá yí ètò tá à ń gbà ṣèjọba yìí, tá a bá yí padà, káyé wa tó dáa o. Democracy lamẹ́ríkà ń lò ó, ayé wọn dáa níwọ̀nba o. Democracy làwa náà practice bí o. Kí ló dé táyé wa rí bí eléyìí? Ó fi hàn pé ọ̀nà tá à ń gbà ṣèjọba ni ò dáa. Mẹ̀kúnnù ló wá lè yí ọ̀nà yẹn padà. Ó dìgbà tí mẹ̀kúnnù bá ní òye, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé pé iṣẹ́ councillor ó yàtọ̀ sí ti chairman, tí chairman yàtọ̀ sí ti MHA.
Ó yàtọ̀ sí ti gómìnà. Aṣòfin.
MHA àti senator àti rep, iṣẹ́ wọn jọ súnmọ́ra wọn ni. Láfikún, gómìnà sọ pé òun ò ní hùwà burúkú o. Kò sẹ́ńtà máa gbégun orí ẹṣin tí ò ní sọ pàkọ́ sẹ́yìn o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bí yóò mọ̀ọ́mọ̀ sọ ìpàkọ́ yẹn, ẹṣin máa sọ ìpàkọ́ ẹ̀ sẹ́yìn. Ó fi hàn pé gbogbo wa la ní ẹ̀mí àti ṣe bí lára. Ṣùgbọ́n kí ló lè ká wa lọ́wọ́ kò? Ó ní òfin. Ó dìgbà tí MHA MHR àti senator bá ríra wọn gẹ́gẹ́ bí aṣòfin tó lè gé gbogbo ẹni tó bá ti ṣẹ̀ sófin lọ́wọ́, bí òfin ṣe ń gé Donald Trump lọ́wọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́.
Ẹyọ kan. Ìyẹ́ gómìnà.
Ààrẹ mélòó lẹ́yìn tí ẹ rí pé nígbà tá a ti bẹ̀rẹ̀ òṣèlú ní ọdún 1999 wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún rí ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ túgbọ́n táàrẹ Muhammadu Buhari, ẹ tó yẹ kó dọwọ́ bojú, tó tún sọ̀rọ̀ lánàá ní ọjọ́ Iléyá, tó yẹ kó dọwọ́ bojú, kó má tiẹ̀ sọ pínpín, ṣùgbọ́n sọ̀rọ̀ yé aráàlú ni. Ọ̀rọ̀ òye wa, wọ́n ní ìwà ọmọ ló máa mú ọmọ ṣòkígbẹ́. Gbogbo àwọn aṣòfin wa, wọ́n ya oníwà gàbàǹgebè lọ́wọ́ náà fi ń lo bulletproof car. Tó bá jẹ́ pé ìwà ọwọ́ wọn dáa ni, wọn ò ní lo mọ́tò ayẹta, nítorí pọ́n mọ̀ pé ìwà bí tó wà nínú Yes, a lè prove ẹ̀ pé wà bí ló wà lọ́wọ́ wọn.
tó lè tán lè yìnbọn mọ́ wọn.
Boris Johnson, Prime Minister UK, ó kúrò lórí ìjọba, ó ń fẹsẹ̀ rìn káàkiri inú ìlú ni.
Bẹ́ẹ̀ni, ó ń wọ train.
Senator wo, ààrẹ wo lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí ká sọ pé Senator mélòó àbí gómìnà mélòó ló lọ ìlú òyìnbó tó wá kó security kọ́ra ní UK?
Tó lè kúrò. Kò wọn tó bẹ́ẹ̀.
Àbó kó security kọ́ra ní Canada, àbó kó security kọ́ra ní Germany àbí ní America? Kò sí náà. Kí ló dé táwọn kó kọ́ra ń bí?
Ìwà
Ìwà wọn ò dáa ni. Ìkà ni wọ́n ní. Ajálẹ̀ tiwọn, ajálẹ̀ ẹlòmíì fi bo tiwọn ni. Wọ́n ra mọ́tò tó wọ̀ ti ₦160 million, wọ́n ní mọ́tò iṣẹ́. Fún ta ni? Ta náà ń ṣiṣẹ́ fún? Àbí owó àjọ tán dáná ń kó? Owó àjọ tán dá nígbà tán fẹ́ dìbò fún wọn, eléyìí tó ta lé ẹ̀, eléyìí tó ta ọ̀nà ẹ̀, torí pé ó fẹ́ di gómìnà.
Wọ́n á kówó ẹ̀ padà.
Wọ́n wá ń kó padà nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ń jókòó, wọ́n láwọn ń ṣòfin, wọ́n ń gba owó rọ̀gbọ̀rọ̀. Ah, ah. Sanusi Lamido sọ, ó ní ọ̀rọ̀ tó ń sọ ló cost tó ń fi lose iṣẹ́ òun. Ó lóun sì tún ń béèrè sẹ́ láti 9 years ago, ó lóun sì tún ń béèrè sẹ́ pé ló ní báárẹ̀ epo tá à ń lò Nàìjíríà.
Tọrọ sì korò.
Lójúmọ́.
Ẹ wá account ẹ̀. Wọn ò lè rí account.
Kò ṣeé ṣe account.
Wọn ò lè rí account. Ṣé kò yẹ kí ọpọlọ mẹ̀kúnnù sí pé no, enough is enough? Àbí báwo la ṣe mọ́ sọ pé à ń lo iye epo kan? Èló ní subsidy? Èló lépo tá à ń lo? Èló ní subsidy máa jẹ́?
Subsidy tán yọ, kí náà fi ń ṣe?
Èló ló máa jẹ́? Kì í tiẹ̀ ṣe pé kí náà fi ṣe. Èló ló máa jẹ́? Èló ní báárẹ̀ epo tá à ń lò sẹ́? Báwo náà ṣe ń gbé wọlé? Ẹ wá account ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ iye tẹ́nì kọ̀ọ̀kan ń san. Báwo la ṣe máa ra epo níye yẹn? Oh God, ṣá ẹgbẹ́ aláàárín ìdí ẹ wo, ó dìgbà tó yẹ bá yẹ ara lé ká tó bọ́ nínú tó wà lẹ́yìn.
Ẹ ṣe púpọ̀.
Ẹ̀yin aráalé, ẹ wò ó, ẹ rí pé ọ̀rọ̀ yìí ó ṣe kí ni, ó kọjá òye èèyàn kan, nítorí níbi tá a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ń gbomijé lójú èèyàn òun ni ọ̀rọ̀ yìí, nítorí wípé kí ni, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Gẹ́gẹ́ bí nǹkan tí àlejò wa ti sọ, ẹ rí bí ọ̀rọ̀ yìí bí ó ṣe ṣe kí ni, bí ó ṣe kan wọ́n lóminú tó, nítorí pé kí ni, à ń fi rírí, ọ̀pọ̀lọpọ̀ ń fi rírí ṣàìrí ni. Wọ́n sì sọ wípé ẹ nígbà tó bá jẹ́ wípé àwọn tó jẹ́ wípé wọ́n ti lọ sókè òkun, gbà tán bá tún wá dé, tó tún wá jẹ́ pé àwọn náà tún fẹ́ wá máa kó àwa tá a jọ jẹ́ àwa ara wa, tí wọ́n fẹ́ máa kó wa lẹ́rú. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ òmìnira tá a kúkú wá sọ wípé a gbà lọ́wọ́ àwọn colonial master wa ń gbà náà lọ́hùn-ún? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí àlejò wa ti ṣe sọ, wọ́n ti ní wípé ó dí ìgbà tí a bá yí bí a ṣe ń ṣe ètò ìjọba, tá a bá yí padà lórílẹ̀‐èdè Nàìjíríà, òun la tó lè rí ọ̀nà àbáyọ sí gbogbo ohun tó jẹ́ ìṣòro fún wa. Wọ́n sì ní Nàìjíríà kọ́ ni ìṣòro wa, kò sí ní tó ṣe Nàìjíríà, ṣùgbọ́n àwa ara wa tá a pera wa lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà wa tá à ń dìde, tó jẹ́ pé tó bá pe orílẹ̀-èdè Nàìjíríà tá à ń dáhùn. Ilé kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà o, oko kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ọkọ̀ kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, àwa èèyàn ẹlẹ́mìí òun gangan lórílẹ̀-èdè Nàìjíríà. Pé ìgbà tá a bá tó rí, tá a tó rí ètò ìṣèjọba, tá a tó rí yí padà, òfin tá à ń tẹ̀lé tó tún kọ́, òun la tó lè rí ọ̀nà àbáyọ lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí báyìí. Àlejò wa, ẹ ṣeun, adúpẹ́ pé a pè yín tí a jẹ́. Láṣẹ Èdùmàrè, ẹ ní sọ̀rọ̀ tán, ilé ọ̀nà yín kò ní dàrú, ohun iṣẹ́ yín kò sì ní kọjú ìjà sí yín láṣẹ Èdùmàrè. Ìgbà tó orílẹ̀-èdè Nàìjíríà bá wa máa da, ànífẹ́ yín náà ṣàwátì, àjọjẹ èrè ẹ̀ ní láṣẹ Èdùmàrè. Ẹ̀yin aráalé, ìgbà tó orílẹ̀-èdè Nàìjíríà bá máa da, àní fi gbogbo wa, àní fi ṣàwátì, gbogbo wa náà ní àjọjẹ ọ̀rọ̀ ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo, àkókò ń ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni, nítorí náà bíbá ni a ti mọ̀ dágbére fúnra wa lórí ètò lónìí títí dọ̀la. Bólódùmarè bá fẹ́, bí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, bẹ́lẹ́ mi ò bá ti gbà á, tún mọ̀ pàdé. Afọláṣayọ̀ Hamzat òun lórúkọ mi. Ó dàbọ̀ ná.
Ẹ̀yin aráalé, èmi Tí mo ń ṣe atọ́kùn ikọ̀ atọ́kùn ní òwúrọ̀ yìí náà ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù. Ojú tẹ̀lẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Ṣe bíbá la máa fi dé ètò rọ̀ sí lówùúrọ̀ yìí títí di ọ̀la tá tún máa pàdé ní à ń dágbére mi lórí ètò pé ó dàbọ̀.
Ẹ gbọ́, àtèmi àti ikọ̀ atọ́kùn mi àti àlejò wa lajìjọ ń dágbére fún yín lórí ètò lẹ́nu pé
ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.